Ẹ̀hẹ́n, bójúmọ́ bá ti mọ́ tọ́ ọ̀yẹ́ bá ti là, tó bá kú kámú tajérò, bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ rẹ pẹ̀lú Organo Coffee. Ó balẹ̀ pẹ̀pẹ̀, Organo Coffee ó fini lọ́kàn balẹ̀, ṣiṣẹ́ ìwòsàn tó natural, ó sì dára fágọ̀ ara. Oríṣiríṣi ni wọ́n pe amọ̀ rẹ̀. Supreme wà, Latel, Mocha, green tea, black Organo Coffee, hot cocoa. Ìyẹn dáa fáwọn ọmọdé. King lọ́ba àlù kan nù wọn. Oh yes, àwọn èròjà tó dára náà fi ṣe, ó ń ṣara lóore. Gbà kó o mú, ó mọ̀ bá àṣà láì tó fẹ́mi rẹ̀. Ó yá, tètè kàn sáwọn tí ń tà á. Ó ti wà káàkiri láti rà àbí jẹ́ alágbàtà. Ẹ pè Aládé Méjì on 07019482997, Bukola on 09033572328, àbí Ọlámídé on 07032279063. Organo Coffee, tọmọdé tàgbà ló lè mú, àmọ́ kò sí fáwọn aláboyún.